Kókó. Àlàáfíà Olúwa fún gbogbo etí tó ń gbọ́ mi jákèjádò àgbáyé. Ẹ̀yin ni Olúwa rán mi sí. Ọlámídé Àlàbí Olúwa ní fi ṣe lórúkọ mi tí gbogbo ayé mọ̀ sí Ọlá Famous, oníròyìn pàrònú rẹ. Ọlọ́run rán mi láti fi oṣù 12 tí ń bẹ nínú ọdún súre fún yín. Bẹ́ẹ̀ bá ti ń gbọ́ àdúrà náà, kẹ́ ẹ máa ṣàmì.
Sísọ lọ́sọ̀ọ̀sán la fi ń rọ́ṣọ̀ mú, ládùn ní tìrèké, ládùn ní Tóyin. Káyé wa ó tòrò jómi àfòwúrọ̀ pọ́n, ọdún yìí tí a wà yóò sàn wá síre. Yóò sàn, yóò sàn, ọdún yìí tí a wà yóò sàn wá síre.
January, oṣù kínní, Jehovah yóò jẹ́ Alpha àti Omega yín, ara ò sì ní ní yín lórúkọ Jésù.
Àmín.
February, oṣù kejì, Olúwa yóò fà yín lé olóore lọ́wọ́, ayé ò sì ní jí yín níregbé lórúkọ Jésù.
Àmín.
March, oṣù kẹta, ẹ ó máa rìn yan fanda wọnú ògo tí yín ò sì ní ta lórúkọ Jésù.
Àmín.
April, oṣù kẹrin, yóò jẹ́ oṣù àpèrire, ẹ ó sì máa rẹ́rìn ayọ̀ lórúkọ Jésù.
Àmín. Àmì bọ́, wàláyọ̀ máyọ̀dé, wàláyọ̀ máyọ̀dé. Yóò sàn, yóò sàn, ọdún yìí tí a wà yóò sàn wá síre.
May, oṣù karùn-ún, ẹ ó máa yọ̀, àrùn ò ní ṣe yín, ẹ ó dé ilẹ̀ ìmúṣẹ lórúkọ Jésù.
Àmín.
June, oṣù kẹfà, kò ní jù yín nù, yóò fa ire wá fún yín lórúkọ Jésù.
Àmín.
July, oṣù keje, Jehovah yóò jà fún yín, ẹ ó jèrè làálàá yín lórúkọ Jésù.
Àmín.
August, oṣù kẹjọ, ayé ò ní gún yín pa, ohun rere yóò sarajọ sọ́dọ̀ yín lórúkọ Jésù.
Àmín. Àmì gbọ́, pàláyọ̀ máa ṣògo, pàláyọ̀ máa ṣògo. Yóò sàn, yóò sàn, ọdún yìí tí a wà yóò sàn wá síre.
September, oṣù kẹsàn-án, ẹ ò ní tẹ́, ẹ ò ní tẹ́ ní tìkà, oṣù kẹsàn-án yóò sàn yín sí rere lórúkọ Jésù.
Àmín.
October, oṣù kẹwàá, owó, ọmọ, àlàáfíà yóò bà sílé yín, ẹ ó sì máa wà ní àìléwu lórúkọ Jésù.
Àmín.
November, oṣù kọkànlá, àmì no ó kúrò lára yín, ire yóò kàn yín, ara ò sì ní kan yín mọ́ lórúkọ Jésù.
Àmín.
December, oṣù kejìlá, èdè ò ní dì yín, kò ní dì yín mẹ́rù lọ, ẹ ó la àwọn tó ti fi ohun rere là yín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àmì gbọ́ pé Jésù gbèrèdè, pé Jésù gbèrèdè. Yóò sàn, yóò sàn, ọdún yìí tí a wà yóò sàn wá síre. Gbà mí gbọ́, ọdún yìí á sàn wá, ọdún yìí á sàn wá. Sísọ lọ́sọ̀ọ̀sán la fi ń rọ́ṣọ̀ mú, ládùn ní tìrèké, ládùn ní Tóyin. Káyé wa ó tòrò jómi àfòwúrọ̀ pọ́n, ọdún yìí tí a wà yóò sàn wá síre. Yóò sàn, yóò sàn, ọdún yìí tí a wà yóò sàn wá síre.
Fẹ́ràn ẹnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Fi àdúrà ìreyípo ọdún yìí ránṣẹ́ sí aládùúgbò rẹ tàbí ẹni tí o fẹ́ràn jùlọ. Ọdún yìí yóò dára fún wa lórúkọ Jésù.
Àmín. Ire gbogbo ìgbà ni kó máa jẹ́ tàwa.
Ìrè yípo ọdún yìí wá látinú iṣẹ́ ìránṣẹ́ Nazarite Missions International, iṣẹ́ ìránṣẹ́ tí a fi ń polongo ìrere ìgbàlà káàkiri àgbáyé. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08073231887, 08025657819 tàbí 08022754030. Hallelujah.
Ọdún